Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Pàtàkì òbí, important of parents, pàtàkì òbí. Strictly ọlọ́gbọ́n tí ò bá ti ní ọgbọ́n, stroll up, stroll down or stroll anywhere. Ọlọ́gbọ́n nìkan ni mo pè. Mo fẹ́ kẹ́ máa bá mi ká lọ. Pàtàkì òbí. Mo kí gbogbo àwọn aníyàá lọ́run àtàwọn oníbàbá lọ́run pátá. Ọlọ́run á foríjì àwọn òkú, especially àwọn ọmọ tí ò gbọ́njú mọ́ bàbá àti ìyá tó bí wọn. Ẹ̀yin alókùú lọ́run, mo kí yín, ẹ kú ìrọ̀jú. Gbogbo púpọ̀ kóhùn kẹ́ lè wà báyìí. O ti dàgbà ni o, o ò tí dàgbà ni o, o ti tójú bọ́ ni o, o ò tí tójú bọ́ ni o. Tí mo mọ̀ pé alókùú lọ́run àti especially ẹ̀ bàbá àti ìyá, mo kí yín. Àwa ta dẹ̀ ní méjèèjì láyé náà, Ọlọ́run ò tí ní pè wọ́n sọ́dọ̀ báyìí o. Wọ́n máa tọ́ wa jìnnà, wọ́n máa tọ́ wa débi tẹ́rù ò sí ní bà wá. Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ máa jẹun ọmọ, wọ́n máa jẹ́ṣẹ́ ọmọ kan tó kúrò láyé yìí. Bẹ́ẹ̀ ni, bàbá mi àti ìyá mi, ẹ̀mí gígùn ara, àlàáfíà ara kó jẹ́ tiwọn, kó dẹ̀ jẹ́ ti gbogbo ẹ̀yin tẹ́ ń wo fídíò yìí náà. Ẹ̀yin tó bá jẹ́ pé ìkan àbí kejì ti lọ́nà àwọn méjèèjì náà, gbogbo tó bá wà bá ilẹ̀ rí fún wọn. Bẹ́ẹ̀ ni, ẹ rí àkọ́kọ́, má ṣe àdéhùn fún ọmọ òrukàn, àdéhùn tí o lè ṣe. Má ṣe. Ṣé rí, kò sí ẹni tí ó plan ikú, kò dẹ̀ sí ẹni tí ò lè kú. Má ti torí pé o fẹ́ dàbí ẹni tó wà important, àbò fẹ́ dàbí pé nínú ẹbí, àbúrò ẹni o, ẹ̀gbọ́n ẹni o, àǹtí ẹni o, àbúrò ẹni, anybody tó bá jẹ́ sí ẹ, ó ṣaláìsí, ó dẹ̀ ń fi ọwọ́ lu àyà níbi tí wọ́n ti ń gbé sí, níbi tí wọ́n tó fẹ́ gbé wọlé sí pé ó máa ṣe ìyá, ó máa ṣe bàbá fún àwọn ọmọ ẹ̀. Number one, àwọn yìí tí wọ́n bí fúnra ẹ̀, o tí ì ṣe ìyá àti bàbá fún wọn? No, Yorùbá ní pé ẹni tó bá burú mọ̀, ó kàn ń wọ ẹni tó máa sọ fún ni. Orí, if you are not doing the right thing, ó mọ̀, forget, ẹ má pretend. Ìwọ tí òun fọwọ́ lu àyà pé ó máa ṣe ìyá, ó máa ṣe bàbá fún ọmọ tí bàbá àbí ìyá ẹ, ṣé o tí ì tọ́jú tiẹ̀? Mo sọ ọkọ ní program mi kan pé tó bá yẹ pé bí ò ní bí ẹni tó máa ń lara èèyàn, tó ń lara èèyàn, tó bá yẹ pé bó ṣe focus, bó ṣe serious pẹ̀lú life ẹni tó ń lara ni ló fi serious pẹ̀lú life tiẹ̀, ayé ò bá dájú ayé ẹni tó ń lara lọ. Ẹ ṣe gbá Yorùbá mi, Yorùbá mi yé yín. Ẹ máa rí àwọn ìyá mi àti bàbá mi, ọmọ ọlọ́mọ ló máa máa mójútó, ọ̀ ní mójútó ọmọ tiwọn. Ọmọ ọlọ́mọ tó dẹ̀ mójútó yẹn, ọ̀ bóyá àwọn ń ṣèkà fún ni. Ọmọ ọlọ́mọ ṣẹ̀, ìwọ ló máa ti sọ́kọ́ sọ fún daddy ẹ̀. Ìwọ dẹ̀ ń train ọmọ yẹn bẹ́ẹ̀ ni pé òun fìyà jẹ ni. Má worry, daddy ẹ̀ máa sọ fún àti nǹkan tó yẹ kó sọ àti nǹkan tó yẹ kó sọ. Ọ wá mú ọmọ yẹn, wọ́n ń ba wí, wọ́n ń nà tí ọ̀dọ́ tiẹ̀ tó dẹ̀ bí nǹkan tí àwọn tọ̀dọ̀ tiẹ̀ ń ṣe kò tó ìtọ́mọ yẹn ń ṣe bọ̀, torí pé ọmọ yẹn rí ìbáwí láti kékeré ẹ̀, àwọn òbí ẹ̀ tètè correct ẹ̀, ọmọ yẹn máa wá ṣòrí àwọn ọmọ tiẹ̀ wá ní kúrò lójú kan. Gbogbo wa burú, gbogbo wa burú. Ta ló wọ̀ pé gbogbo ẹni tó bá ń léèyàn níbi nǹkan aburú, tó focus lórí life ọmọ ọlọ́mọ, àwọn ọmọ, gbogbo ojú tì tó wò bóyá ó fẹ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ tó focus yẹn, ọ̀dọ̀ àwọn ọmọ tiẹ̀ ló máa ti kọ́kọ́ wá bẹ̀rẹ̀. Ta ló gbọ́ o? Ó lọ́gbọ́n o, olóye o, ẹ tẹ̀lé mi ká lọ, a fẹ́ bọ́ sí agbami ọ̀rọ̀. Ọlọ́gbọ́n nìkan ló lè wẹ̀. Sórí tó bá jẹ́ pé time tí o fi focus, tó fi wò bóyá òun ṣe ẹni tó wà nítòsí ẹ nítorí ìlara orí burúkú tó wà lára ẹ, tó bá jẹ́ pé time tó take action, tó take like spirit tó wọnú ẹ tó fi focus yẹn, tó bá jẹ́ pé o lè channel spirit yẹn sínú life tọ̀dọ̀ ẹni, especially life àwọn ẹbí ẹ, bóyá ìbá ẹbí ẹ ìbá dájú àwọn ẹbí tó focus lé lórí lọ. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. À ń sọ̀rọ̀ nípa importance of parents, pàtàkì òbí. Ta ló mọ̀ tó bá rí ọmọ mi báyìí, wàá wá máa wo ọmọ yẹn pé, ah, ikú bọlá jẹ́, tí ìbá ń ṣe ìyá àti bàbá ọmọ yìí tí ó sì, àbí tí ìbá ń ṣe ìyá ọmọ yìí tí ó sì, ọmọ yìí ò lè máa fa kólòs, ọmọ yìí ò lè máa ṣèkọ́ tó ń ṣe yìí, ọmọ yìí ò lè máa ṣe orí burúkú yìí, torí ọmọ ìyá ẹ̀ ní ìgbà tí ìyá ẹ̀ wà láyé, bàbá ẹ̀ gan ò ráyè tọmọ. Ó wá tó àsìkò ìyá tó wá ráyè tọmọ, ìyá wá ṣaláìsí, bàbá gan tí ò ráyè tiẹ̀, ọmọ yẹn á máa wá wìwàkiwà. Ìwọ tó bá wá tò sígbà yẹn, tó jẹ́ ọlọ́gbọ́n èèyàn, tó jó nílàákàyè, wá mọ̀ pé, ah, kí ló ń ṣe ọmọ ìwọ́n bó wọn ṣe ń ṣe à, ìyá ẹ̀ tó dẹ̀ kú ní ikú bọlá jẹ́, ikú bọlá jẹ́ lóòótọ́, kò kì í ṣe owó ló mì ní. Orí Gbogbo ẹ lókun lọ́run lẹ́ẹ̀kan sí i, mo kí yín, ẹ kú ìrọ̀jú, especially ẹni tó yẹ pé kò gbọ́njú. Ó sì dáa fún ẹni tí ò gbọ́njú mọ ìyá àti bàbá ẹ̀ tí ẹlòmíì fi tètè gbà tọ́. Ẹ máa gbọ́ ọlọ́gbọ̀n, ẹni tí ò bá tí ì dá ọwọ́ ọ̀tún mọ̀ yàtọ̀ sí ọwọ́ òsì tí ìyá àti bàbá ẹ̀ fi jáde láyé, kò lè ní trauma yẹn púpọ̀, kò lè ní trauma yẹn púpọ̀. But ẹni tó ti dá ìyá ẹ̀ mọ̀, tó ti dá bàbá ẹ̀ mọ̀, tó ti ń ṣe tẹ́tẹ́tẹ́tẹ́ tátì tátì, ó ti ń ṣe, kò wá dédé rí wọn mọ́, ó tún sì dá. But ẹni tí ó ti ń dá toilet, ó ti ń dá yàgbẹ́, ó ti mọ̀ pé mo fẹ́ jẹun, ó ti mọ̀ pé daddy nǹkan báyìí ló ṣẹlẹ̀ láàárọ̀, daddy nǹkan báyìí ló ṣẹlẹ̀ lálẹ́. Ìwọ ọmọ níbẹ̀ yẹn kò wá rí bàbá yẹn mọ́, kò rí ìyá yẹn mọ́. Kọ́kọ́ wò, ìwọ tí o fẹ́ gbà sọ́dọ̀ tó fẹ́ ṣe bàbá fún, ṣé o lè ṣe bí bàbá fún ni? Yorùbá ní màá ṣe bí ìyá ò lè dàbí ìyá, màá ṣe bàbá ò lè dàbí bàbá. Bẹ́ẹ̀ ni trauma yẹn sì máa wà lórí ọmọ yẹn. Ìwọ tó wá gbà tọ́, ṣó tí rí tiẹ̀ tọ́? Kò sí bó bá ṣe lè jẹ́ ọmọ tó ti dá ọwọ́ ọ̀tún mọ̀ yàtọ̀ sọ́wọ́ òsì, tí ó bá wà ní, kò sí bó ṣe lè tọ́ tó, ó máa ní nǹkan tó máa ṣe lọ́jọ́ kan tó pé, ah, omi á dẹ̀ bọ́ lójú àgbà. Tó bá yẹ pé daddy mi wà láyé ni, ṣé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí mi? Ọmọ náà á dẹ̀ máa bomi lójú. Kò torí pé ìwọ ò ní àkíyèsí àwọn ọmọ tí ẹnì wọ́n focus. Ìwọ gan tẹ́ pé à ń bẹ Ọlọ́run ni ẹ́ lóòótọ́ o, ó dáa o, à ń bẹ Ọlọ́run ni ẹ́, but àbúrò ẹni, ẹ̀gbọ́n ẹni, ara ẹ ó ti fi kú ṣàgbà ẹ, ó dẹ̀ wò pé ó fẹ́ gba ọmọ ẹ, ọmọ ẹ̀ tọ́ sọ́dọ̀ tó gbà tọ́. Bí o ṣe lè ṣe àwọn ọmọ ẹ ló gbọ́dọ̀ ṣe, má ṣe jù kan lọ, àìjẹ́ bẹ́ẹ̀ má torí bọ̀ rárá. Àwọn ẹnìkan á tún máa ṣe wọ̀n láàrin èmi àti ẹ. Ó ní ₦500 lọ́wọ́, 500 yẹn ò tán àwọn ọmọ ẹ ń jẹun, ó dẹ̀ gbọ́mọ àbúrò sọ. Tó o bá ti lè ṣe àkàbẹ́ kébí jọ pa àwọn méjèèjì, máa mú ọmọ tiẹ̀ wọlé lọ fún lóúnjẹ, kò pé yẹn máa lọ. Ẹ rí, mo sọnù kí ni mi pé absent àwọn parents, tí bóyá ìyá náà bàbá tí ó bá lọ ní life ọmọ, ọ̀tọ̀ ni pé bàbá mi ṣì wà, òun àti ìyá mi ò kọjọ́ símọ́ ni ó ṣì ń rí. Ọ̀tọ̀ ni pé mi ò ní rí mọ́, mi ò tiẹ̀ mọ ẹni tó ń pè ní bàbá. Ọ̀tọ̀ ni pé mi ò ní rí mọ́, mi ò tiẹ̀ mọ ẹni tó ń pè ní ìyá. Ó wá lọ fẹ́ fi ẹ̀gbọ́n ìyá ẹni o, ẹ̀gbọ́n bàbá ẹni o, àbúrò bàbá ẹni o, ẹ̀gbọ́n bàbá tó bí yẹ, wọn ò lè tó ẹ bí bàbá ẹ. Àwọn ọmọ tó tún wá rí àánú gbà jù ni àwọn ọmọ tí àgbàlagbà tọ́, tí grandma tọ́. Nǹkan méjì ni: tí àgbàlagbà bá tọ́ ọmọ tó yẹ pé gbàrà tí òbí yẹn, tí bóyá ọkọ ló gbẹ́sẹ̀ ni àbí ìyá ló gbẹ́sẹ̀ níbi grandma àbí grandpa, ẹ má fi ọmọ yẹn lẹ̀ fún ìkọ̀kan náà àwọn méjèèjì, torí èèyàn méjì tó pawọ́pọ̀ bímọ, ìkan ti lọ, àwọn méjèèjì dẹ̀ sì wà ní tender age, àbí kí ló máa ń pè ọ́, sì young. So ẹ má gbé fún èèyàn kan, bóyá grandma ni, bóyá grandpa ni, ẹ gba ọmọ yẹn sí ọ̀dọ̀, torí obìnrin tí ọkọ ẹ̀ kú tó sì wà young age, ó sì máa lọ remarry. Ọkùnrin náà tó wà ní young age tíyàwó ẹ̀ kú, ó máa lọ remarry. Kò sí bó wá ṣe lè jẹ́, ọmọ yẹn máa kò lè rí ìtọ́jú ìyá lọ́dọ̀ ìyàwó bàbá ẹ̀. Kò sí, nobody can tell me that. Má sọ fún mi bẹ́ẹ̀ pé ẹ àdéhùn káfọ́wẹ́ ọlọ́mú ẹ̀ ó máa tọ́ pé lè bí ọmọ tiẹ̀. Yorùbá ní jẹ́ ń pé méjì obìnrin ò dénú, ìrọ̀lẹ́ ń pa. Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa náà mọ̀ ń gbà yẹn, ọkàn ṣe kúkú ni. Àwọn bàbá tó ń fẹ́ yàwó méjì, tó ń fẹ́ mẹ́ta, tó ń fẹ́ mẹ́rin, wọ́n ṣe kí wọ́n fẹ́ ṣe, kí ló fẹ́ ṣe? Kò sí báyìí lè jẹ́ òòṣà jẹ́ pé méjì obìnrin ò dénú. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Mò ń sọ̀rọ̀ nípa gbogbo ẹ̀yin tẹ́ ń tọ́jú ọmọ òrukàn pátá, torí ẹni tí ó fi kú sí àgbà yẹn, ó kọ̀ lọ ni o. Òkú ọlọ́mọ ò kì í sùn. Ó ń wọ̀ṣẹ̀ wò kan tó ń ṣẹlẹ̀, ipò tí òun wà tó fi ń wu ìwà ìbàjẹ́ sí ọmọ ẹ̀, ó sì ń bọ̀ ní ipò yẹn. Ọlọ́run ọlọ́gbọ́n o, olóye o, ó gbogbo ó. Tí ẹ bá wo fídíò yìí tán ní ibi tí mo ti ń sọ̀rọ̀ yìí, apá kejì máa ṣe apá kejì lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ máa retí part two, whether my YouTube channel Ọbáyẹ̀wò TV or TikTok or Facebook, ẹ lọ wá fídíò yìí bẹ́ẹ̀. À ń sọ̀rọ̀ nípa gbogbo àwọn alókùú lọ́hùn pátá, parenting yẹn, pàtàkì òbí. Pàtàkì òbí máa wà, ó máa join mọ́ ìgbéyàwó tí a wà nínú ẹ̀ yìí. Nǹkan tí ò bá ti ní, o ò lè fún èèyàn lóòótọ́. Mò ń sọ nǹkan kan pé ṣé wọn pé ó máa dé ibì kan, wàá bá ọmọ kan, wàá máa bí pé ọmọ ta ni ẹni yìí, ọmọ lágbájá ni. But ipò tó bá ẹni yẹn, tó bá jẹ́ ọlọ́gbọ̀n, wàá feel sad pé, ah, máa wọ ọmọ yìí o, tó bá dẹ̀ pé ìyá àbàbẹ́ wà láàyè ni, kò lè ṣe nǹkan báyìí. Nǹkan méjì ni ó lè pé, ah, wẹ́ Tí ìyá àti bàbá ẹ̀ náà bá wà láyé, kò lè ṣe nǹkan, kò wọ́n lè ṣe ju tí ẹni yìí ṣe fún lọ. Bẹ́ẹ̀ ni àwọn nìkan dà pé, ah, mo tó dẹ̀ bá ọmọ yìí. Ẹlòmíì, àdéhùn tó ṣe fún ọmọ òkú ọ̀hún níbi tó ti ń sin bàbá ẹ̀ ni pé wàá tọ́jú ẹ̀, ó wá ń gbé ẹrù lé lórí kó lọ máa tajà. Ọmọ ọdún mélòó, ó ní kó lọ máa kiri. Definitely, nǹkan tó ń òun ló ń ṣiṣẹ́, nǹkan tó ń jẹ. Ẹ rí, ọ̀rọ̀ mi máa gùn díẹ̀ lé ní nǹkan tí ẹlòmíì fi lose bàbá àtìyẹ́ ẹlòmíì, blessing ni fún ẹlòmíì, loss jẹ́ ni fún, but 70 or 80% loss ló máa ń jẹ́, because ẹlòmíì àìtètè àìbóyè tètè lose bàbá àtìyẹ́, ó tètè jẹ́ kí ó ní street wiseness, ọgbọ́n ọ̀ta. Ọmọ tí ò bá ti gbọ́n lé ìta ló ti máa kọ. Ẹlòmíì wà ní pé ó tètè mójú owó, ó tètè wá street. Àwọn ọmọ kan wà, ó tètè mọ ọkùnrin ní tender age wọn. Nǹkan tó lè tètè mọ ọkùnrin ni pé bàbá wọn àti ìyá wọn tó lè mójútó wọn kò sí mọ́. Ìwọ tí ò lè dá tó ọmọ ẹ lóbìnrin tó ti mature, tó ti bàlágà, ó wá lọ mú ọmọ àbúrò àbọ̀mọ ẹ̀gbọ́n ẹ̀ tó ti ṣaláìsí àbọ̀mọ ẹbí ẹ̀ kan, ó ló máa tọ́jú ẹ̀ tó ti bàlágà. Kọ́kọ́ wò, má ba iye ọmọ ọlọ́mọ jẹ́, torí àwọn ọmọ kan wà tẹ́ pé nínú ilé báyìí jókòó yìí, wọ́n ń sun ẹkún kan pé ẹkún tó ń sun, ẹkún méjì ní ẹkún pé, ah, tó bá dẹ̀ pé ìyá mi àti bàbá mi wà láyé ni, báyìí lèmi náà bá ṣe rí. Àwọn ẹnìkan máa ń wà wọn ní pé, ah, primary school báyìí ló ti bẹ̀rẹ̀, but kí ni ìyá bàbá ẹ̀ kú fún báyìí? Báyà ẹnìkan tó kù lè kàn ẹ kò lè dágbé owó school yẹn mọ́, ọ wá lọ fi ẹ́ sí school. Ibẹ̀ ló ti pàdé àwọn bad gang. Àwọn bad gang yẹn ló kó ẹ, nítorí mọ ẹjọ ẹ má trauma pé èèyàn lùsì òbí èèyàn kò lè kú o. Kódà kí bàbá ẹ pé 100, kó pé 150, kó pé 200, kí wọn náà ti pé 70, pé 80, wípé o ò ní rí ẹni tó ń pè ní bàbá àtìyá mọ́. Ọjọ́ yẹn, ọjọ́ burúkú, èṣù gbomi ló máa ń jẹ́ lọ́jọ́ ayé àwọn èèyàn, especially tó bá ti dáwọ́ ọ̀tún mọ́ yàtọ̀ sọ́wọ́ sí. Buhari ọmọ Musa ṣe wá election kan pé nígbà tí ìyá Saheed Òṣùpá kú, ló ṣe pé Òṣùpá tọmọ bá ṣẹ̀, wọ́n ní ẹ lọ fẹjọ́ ẹ̀sùn bàbá ẹ̀, ẹ lọ fẹjọ́ ẹ̀sùn ìyá ìwọ lálàfisùn mọ́. Òṣùpá dẹ̀ ń bomi lójú. Òṣùpá ti dàgbà lóòótọ́, ó ti bímọ, òun náà ó ti ń rá wọn, but kò lálàfisùn, wọn ò lè fi ẹjọ́ ẹ̀sùn àwọn ọmọ ẹ̀. Ọlọ́gbọ́n o, olóye o, ẹ tẹ̀lé mi ká lọ. Tó bá ní pé ọmọ ò ní aláfisùn àbí ò náṣọ lórí ìkọ́, ọ̀rọ̀ ẹ̀dá ni, èébútú ni. Tí wọ́n bá sọ fún ẹ pé ó dà pé o ò láṣọ lórí ìkọ́, o ò lálàfisùn, o ò lẹ́ni tó ń bẹ̀rù nìyẹn. Bẹ́ẹ̀ ni, o ò lẹ́ni tó ń bẹ̀rù, o ò lẹ́ni tó ń bẹ̀rù nìyẹn. Ṣùgbọ́n tó bá ti lálàfisùn, kò sí bó bá yẹ dàgbà tó, bó ṣe lókìkí tó, bó ṣe ní ọlá tó, tó bá ṣe èèyàn, tó bá jẹ́ pé o ní aláfisùn tó ní aṣọ lórí ìkọ́, tó bá pìyẹ̀, ọlọ́gbọ́n o, olóye o, mo sì máa sọ̀rọ̀ nípa nǹkan tá à ń pè ní oríkì. Bẹ́ẹ̀ ni, oríkì ló ń jẹ́. Tó bá ní aṣọ lórí ìkọ́, tó ní aláfisùn, tí o bá ń jà, tó bá ń bínú, tí àwọn tó bá mọ oríkì, especially bàbá àbí ìyá ẹ̀ tó dẹ̀jẹ̀ sẹ́lú, tó bá sọ pé ẹ́, Àkànbí, ọmọ kìnnì kan kìnnì kan, ọmọ kìnnì kan kìnnì kan, nídìílé yín ló ti ń ṣe kìnnì kan, bàbá ẹ̀ ní bàbá kìnnì ọmọ tó bá jẹ́ olórí máa tó, àfi tó bá jẹ́ pé olórí máàmù gàrí ni, tó bá jẹ́ olórí gàrí tó yẹ máa ń wú, kò sí bó bá yẹ lè jẹ́. Kó jẹ́ pé ìbọn ló mú dání tó pé ó máa pa ẹni ilé ni, wọ́n dẹ̀ máa kẹ́ láwọn oríkì kan, á dẹ̀ máa dàbí pé nǹkan kan sílẹ̀ sí ẹ lára. Ọmọ wàá máa ju àdá, bóyá àdá ni, bóyá ọ̀bẹ ni, wàá máa jù ú lẹ̀. Wọ́n yẹn gàgì ló ń jẹ́. Àwọn òbí ẹ̀ wọ́n ti yẹn gàgì. O ní aláfisùn, o dẹ̀ láṣọ lórí ìkọ́ni. Bẹ́ẹ̀ ni, olórí gàrí dẹ̀ ní orí ẹ̀ máa ń wú. Àwọn a máa pa ẹ́ lé ní, kódà kí ìyá mi dé bíbá, kí bàbá mi dé bíbá, kó pe aláàjì débí, máa ba tiẹ̀ jẹ́. Kò sẹ́ni tó lè bá mi sọ. In fact, kí bàbá mi kú, ẹ Ọlọ́run jẹ́ kí bàbá tèmi kú, kí ẹ àwọn tó bá sọ pé kí kọ́ pe bàbá mi wá látọ̀run, mo ò ní dáríjì ẹ̀. Ọ̀rọ̀ tó sọ yẹn kan méjì ní. Number one, gbogbo ẹni tó bá ti ń sọ bẹ́ẹ̀ fún ẹ tó ń bínú, kọ́kọ́ wo ẹni ẹbí ẹni pé tẹ́ni ẹ bá bínú tán, lọ wá ìdí ẹ̀, irú èèyàn wo ni bàbá ẹ̀ jẹ́? Bàbá kú, bàbá kú tó máa ń sọ, kò sí bí àwọn òbí ẹ̀ ṣe lè kú tán, kò sí bí ò ṣe lè ní bàbá ó, ẹnìkan máa ṣẹ́kù sí ẹ lọ́wọ́. Ta lẹ́ni yẹn?
Òun láláfisùn. Ẹbí èèyàn aláfisùn ni, ẹ̀gbọ́n èèyàn aláfisùn ni, blood èèyàn, ẹ̀jẹ̀ tó ń wò yẹn, aláfisùn ni. Tí bàbá àti ìyá ẹ bá ti kú, tí anybody ò ṣẹ́kù lọ́wọ́ ẹ mọ́, ayé ẹ ti bàjẹ́, tí ẹ ti tán. Ọlọ́gbọ́n nìkan ló lè gbọ́ program, ọlọ́gbọ́n nìkan lọ̀rọ̀ mi lè yé. Tó bá ti ń bínú, tó ń bínú, tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, mi ò mọ̀, tó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá, tó gbọ́, tó gbọ́, tó lóríkì, oríkì yẹn ni identity wa tẹ́ ti sọnù sí yìí o. Ah, Ọlátúndé lèmi jẹ́. Tó bá kí ẹ débi tó ń kí yàn dé, tó bá jó lórí gàrí, kò sẹ́ni tó lè gbà kan tì lọ́wọ́ ẹ̀. Bàbá ẹ̀ máa gbà, ìyá ẹ̀ máa gbà, àwọn ẹ̀gbọ́n á gbà, àbúrò ẹ̀gbọ́n á tún gbà á, àwọn ọmọ ẹ̀ náà á tún gbà. Tó bá jẹ́ torí tó bá jẹ́ nìkan tẹ́ pé o ò ní tìjú, o ò láṣọ lórí ikọ̀, ò ń bínú, inú bíbí mi ò fiṣẹ́ mi wọ̀n ẹ̀, ẹ̀dọ̀ funfun mi ò bẹ́ẹ̀ lọ́wọ́ ẹ̀. Ìbínú tẹ̀ ń wò yẹn, mo máa sọ̀rọ̀ nípa ìbínú náà, bó ti bẹ̀ kọ́ ni mò ń lọ. Ọ̀rọ̀ nípa pàtàkì òbí là ń sọ̀rọ̀, ó máa gùn gan, ó dà kí mo dẹ̀ máa tún yà inú pé pàtàkì òbí. Ọmọ mi wà tí ẹ bá rí ìwà tó ń wù báyìí, kò rí pàtàkì òbí òun ọ̀nà ayé ẹ̀ náà ni. Abiamọ yàtọ̀ sí òbí o. Abiamọ wà, abiapá wà. Bẹ́ẹ̀ ni, abiamọ nìyá tó bí mi, abiamọ nìyá mi, abiamọ nìyá mi. Ìwọ tó bá yẹ pé abiamọ nìyá ẹ náà, sọ bẹ́ẹ̀, nítorí pé kí ni, àwọn ẹnìkan wà, wọ́n kọ̀ bímọ ni, wọ́n ń ṣe abiamọ, abiapa ni wọ́n. Àwọn tọmọ mi kẹ́ kọ́mọ mi tó jogún èmi àjọgbọ̀n, àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣé tiẹ̀ kí n ṣe tèmi? Ìwọ ni ọlọ́kọ̀ ẹni tó gba àwọn ọmọ ìwá sáyé. Ojú mẹ́rin ló bímọ, ìgbà ojú ló ń tọ́. Àwọn ọmọ tó ń wò yìí, tí o bá kọ̀ ṣe báyìí láàrin ìṣẹ́jú àyè, tó kọ̀ ṣe báyìí pín tó wò wọ́n mọ́, wọ́n máa dára, wọ́n á dára, wọ́n á dára, tó yẹ pé tó bá pìyẹ lọ sí iléèwé àwọn ọmọ ẹ, àbí ilé kéwú àwọn ọmọ ẹ, àbí ibi tó bá mú ẹ, tó yẹ pé garden tí ọmọ ẹ bá ti lọ, tó pé òkè tẹ̀lé lọ, tó bá pè é, tó bá fẹjọ́ ọmọ ẹ sùn ẹ, wàá máa yà lẹ́nu pé, "Ah, ẹ dẹ̀ sọ pé Rashidi ló ṣe nǹkan tẹ́ ń sọ yìí? Ẹ dẹ̀ sọ pé Taofik ló ṣe nǹkan tẹ́ ń sọ yìí ṣá?" Bẹ́ẹ̀ ni, wọn ò parọ́, ọmọ ọmọ ẹ̀ ń ló ṣe. Torí ẹni sùúrù, ọ̀rọ̀ mi máa gùn díẹ̀ gan. Àwọn ọkọ àti ìyàwó náà tí ẹ fi ra yín lẹ̀, tẹ́ ẹ fẹ́ tọ́wọ́ yín wà láàrin yín, tí ọmọ yín tó máa lọ ọlùdé lọ́dọ̀ bàbá, tó máa lọ dé lọ́dọ̀ ìyá, mo ní kò dáa, but rapport gidi, ọ̀rọ̀ gidi gbọ́dọ̀ wà, true connection gbọ́dọ̀ wà láàrin ẹ̀yin méjèèjì. Kí ọmọ yẹn ní oníbẹ̀rù, kí ló ṣe ń sìn sórí ẹ̀ dàrú ni, màá pe bàbá ẹ̀ sì máa sọ fún un, á dẹ̀ pe bàbá ẹ̀, "Hello, ọmọ yín ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí o, sọ́dọ̀ yín ló ti kọ, ọ̀dọ̀ mi kọ́?" Ẹ máa ti mọ̀. Gbogbo àwọn òbí pátá, ó ní ìgbà kan náà ṣe pé gbogbo àwọn tí ọmọ wà láì institution, ah, ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́, ilé ẹ̀kọ́, mò ń bọ̀ ń bẹ́ẹ̀. Nǹkan tí ò bá ti ní ò lè fúnyàn. Ní ìwọ̀nba 24 hours tí à ń lò ní ọjọ́ kan, gbogbo 17 àbí gbogbo 10 or 15 hours táwọn ọmọ máa lọ fi lọ ń lò school yẹn, tó fi ń jìnnà sí wa yẹn, o ní láti máa check balance hours tó fi jìnnà sẹ́yìn pé kí nìkan tó ṣẹlẹ̀ láyé ọmọ yẹn tí o wà absent. Àwọn ọmọ kan wọ ẹnu máa ń yún wọn, but tí o bá ti fún àwọn ọmọ yẹn ní chance yẹn kí ọmọ yẹn close to you, trauma, ah, ọmọ, fuck. Yorùbá ní pé ẹran tí wọn ò so, òun ló máa já ìtọ́ so. Bẹ́ẹ̀ ni, ẹran tí wọn ò so báyìí, òun ló máa já ìtì ẹ tọ́ so. Ìwọ́n tó dẹ̀ bí pé ó so ẹran ẹ, ó wá ń jẹ́ kó ọmọ ẹ lọ sí school níbi tójú ẹ̀ ò ti tó. Àwọn ẹran tí wọn ò so pọ̀ ń bẹ́ẹ̀. Ìwọ òbí o ti so ẹran, o ti di okùn yẹn mú, ìwọ ló ń control life ọmọ ẹ. Níwọ̀nba àgbà tó fi fọmọ ẹ lẹ̀ tó fi lọ yẹn, nǹkan kan ti transpire, ó ti, ah, ọmọ ilé ẹ̀kọ́. Ah, ẹlòmíì wà lẹ́ pé nǹkan tó ń ṣe tó dìlé ní ilé ẹ̀kọ́ ló ti kọ́. Ọlọ́run, torí ẹ̀ tó bá ń fi ẹjọ́ ọmọ ẹ̀sùn ẹ̀ ń gbà mí, wàá máa lánú pé, àà, ìgbà wo ló ní time? Kí ni time? Kí ni space tọmọ ẹ̀ sáré ní tó sáré kọ̀ọ̀kan báyìí? Space tó ní, space kan méjì ni. Tó bá jẹ́ pé ọmọ ẹ ní yàrá tó ń dá sùn, ọmọ ẹ ti ń lo fóònù, ọmọ ẹ ti ń lọ school, ọmọ ẹ ti ń wà níbì kan tẹ́ pé out of 24 hours, ó ń spend 10 to 15 hours níbẹ̀. Mo fẹ́ mọ ibi tó jẹ́ school ni o, ilé ọ̀rẹ́ ni o, ní access láti máa débẹ̀ ní on, báwo ni máa sọ òyìnbó yẹn náà, on planned visit. Bẹ́ẹ̀ ni, bóyá ọmọ ẹ ń lọ school lọ́ṣun, ọmọ ẹ ń lọ school lọ́yọ̀ọ́, ọmọ ẹ ń lọ school ní Anambra, gbogbo school ọ̀hún ẹ̀, ìwọ dẹ̀ ń gbé lẹ́kọ̀ọ́. Lóòótọ́, ewu mọ́tò tí wọ́n kọ́ di tó pé Wà á kọ̀ já lọ school ọmọ ẹ without informing her or he. Máa ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ̀kan. Ìgbà míì wà, nǹkan tó ṣe rí máa kọ̀ torí ẹran tí wọn ò so òun ló máa já ìtọ́ so. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún ní àròjinlẹ̀. Pàtàkì òbí ni mo sọ̀rọ̀ nípa ẹ̀. Anybody, mo sọ pé absent òbí kan láàrin ní life ọmọ, ó máa ń transpire gan, especially ọmọ tó bá ti dá ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ òsì mọ̀. Bẹ́ẹ̀ ni, ah, ìyé nǹkan tí Yorùbá ti ní ò lè fúnyàn o. Ó ti wá ayé ti wá di ayé pé social media làwọn èèyàn fi ń tolé, social media ló fi ń train ọmọ ayélujára. Mo ń bọ̀, mi ò tí ì dé.